I'm welcoming billions. So ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó. Iṣẹ́, call me for work. I'm an actor, filmmaker, MC, host. I can host your wedding. I can travel. What do I have visa? And you want to hear me? I'm a constructor too. Ah, I'm gonna say construct. Tell me to go and bring anything. I'll go and buy it and do it. I'll supply you. And real estate, no. And tali and tali.
Tó Afẹ́fẹ́ ti fẹ́, a sì ti rí fùrọ̀ adìyẹ. Kódà ní báyìí, gbogbo ìgbà yànga òun ló ti fọ́ báyìí, gẹ́gẹ́ bí Jaiye Kútì bó ti jáde síta láti ṣàlàyé ohun tí àwọn èèyàn ń gbé pòyì ẹnu lórí ayélujára, ìyẹn lórí nípa ti òun àti Pasuma Alábí, olórin fújì wàtọ́. Fúnkẹ́ Akíndélé náà ti wá bọ́ síta báyìí, ó sì ti gbẹ́nu sírọ̀rọ̀ láti sọ nípa bí òun ti kọ́kọ́ rí odidi bílíọ̀nù, ìyẹn lágbo òṣèré. Tó tẹ́ ẹ̀ bá gbàgbé, Bàbá Ìjẹ̀ṣà ó fi fọ́nrán kan síta wípé níṣe ni Ọọ̀ni Ilé-Ifẹ̀ ó fi òun jẹ oyè. Ọ̀rọ̀ náà ti wá diṣu atayanyan lórí ayélujára báyìí, tó pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀. Níṣe ni bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀ náà sì ti jáde láti sọ èyí tó ń jó òótọ́ ọ̀rọ̀ níbẹ̀ báyìí. Ṣé ẹ tún ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Sam Larry, ìyẹn ọmọlẹ́yìn Naira Marley? Eléyìí gbẹnu tán ó bẹ́yìn gan bá rí i níṣẹ̀lẹ̀ ó máa bá káàánú. Èyí ga lọ́pọ̀lọpọ̀. Ẹ wá rọra bá mi wá nǹkan fìdílé, kẹ́ ẹ fìdílé nǹkan láti jẹ mùkúnú ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ti máa mú wá fún yín bó ti ń gbóná fẹlifẹli àti bó ṣe ń lọ nígboro ayé. Tó níṣe ni ọ̀rọ̀ náà ti wá diran tó báyìí nípa Bàbá Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá sì ti gbàgbé, ẹ jẹ́ káwọ́ rán yín létí wípé ó fi fọ́nrán kan síta nígbà tí ó sọ wípé òun àti ìyàwó òun àtọmọ àwọn ń lọ sí ilé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọmọ Ọ̀ṣun kúkú ni, ló bá gbọ̀nà, ló bá tọkọ̀ létí, ó di Ilé Ifẹ̀. Ṣùgbọ́n bó ti dé Ilé Ifẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe ya ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀. Nígbà tó débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn òun ni bàbá wa Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ òun náà ni wọ́n gbé fún un, léyìí tó sì jẹ́ wípé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ gan ó tún wà lára àwọn ẹ̀bùn èyí tó rí gbà lọ́wọ́ bàmí ti Ọọ̀ni Ilé-Ifẹ̀. Bí ọ̀rọ̀ yìí ti wá bọ́ sórí ayélujára, kì í wá ṣe wípé ó gba ẹ̀bùn lásán, níṣe ni bàbá wa ló tún sọ wípé wọ́n fi oyè dáhùn lọ́lá, ìyẹn Aláwàdà Kóńgẹ́ Oòduà. Bí èyí ti wá bọ́ sórí ayélujára, làwọn ènìyàn bá bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbá ọtí náà, sì ń gbé pòyì ẹnu wípé irú àwọn oyè wo òun ni bàbá ń fi Bàbá Ìjẹ̀ṣà jẹ yìí, wípé kò ṣe ohun tó lẹ́tọ̀ọ́ rárá. Kódà ọmọkùnrin kan eléyìí tó jẹ́ ẹni tó máa ń bu ẹnu àtẹ́ lu àwọn òṣèré lórí ayélujára, òun gan fúnra rẹ̀ òun ló bọ́ síta tó tiẹ̀ kọ́kọ́ sọ wípé níṣe ni wọ́n ń gbóyè fún ẹni tí kò yẹ kí wọ́n gbóyè fún, tó sì bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu Bàbá Ìjẹ̀ṣà. Ọ̀rọ̀ yìí pọ̀ lọ́pọ̀lọpọ̀. Tó báwọn olólùfẹ́ rẹ̀ ti wá rí bẹ́ẹ̀ ni wọ́n kán lu abala àríwísí, tó sì bẹ̀rẹ̀ sí ní gbìjà Bàbá Ìjẹ̀ṣà wípé àá, ṣé béèyàn bá ti wá ṣìṣe, ṣéyàn ò lè ohun téèyàn ti ṣìṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣéyàn ò tún lè tún ṣe mọ́ ni? Ó yẹ kí ó látúnṣe. Ẹnìkan tiẹ̀ kọ́ síbẹ̀, ó nítọ̀ ọmọ onínàkúnà gan, wípé ńgbà tó padà lọ́dọ̀ bàbá rẹ̀, níṣe ni bàbá rẹ̀ tún tẹ́wọ́ gbà á nígbà tí ó sì ti mọ ohun tó ṣe láì dáa. Ṣé àwọn Yorùbá náà sì bọ̀ wọ́n ní bẹ́lẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, kò yẹ kó tún pẹ́ lórí ìkúnlẹ̀. Òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí àwọn ènìyàn tún ń sọ yìí. Kódà níbi tọ́mọkùnrin ọ̀hún sọ̀rọ̀ dé, ó tún bu ẹnu àtẹ́ lù bá mi Ilé Ifẹ̀, yẹn Ọọ̀ni ti Ilé Ifẹ̀, ọba aláyé gangan. Ọ̀rọ̀ yìí ó mà gbẹnu tán lọ́pọ̀lọpọ̀. Eléyìí gan òun ló wá mú kó máa lọ́rùn tó lórí ayélujára, táwọn ènìyàn sì ti da orí ayélujára lúrú báyìí. Kódà ńṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò tiẹ̀ fẹ́ gbà mọ́, ó ti gbaná jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tẹ́yìn náà bá rí sí, ẹ bá wa fi sí abala àríwísí. Ọmọkùnrin yìí ó ní níṣe ni ìdílé léyìí tó àwọn èèyàn kì í fi tí wọ́n fi ọ̀wọ̀ fún àwọn oyè tí àwọn ọba aláyé tí wọ́n ń fi àwọn ènìyàn jẹ lásìkò yìí, wípé oyè tí wọ́n fi jẹ yìí, kí ló fẹ́ẹ́ ṣe fún aráàlú, àti wípé ṣé ẹnìkan tó jẹ́ pàtàkì nínú ìlú ni wọ́n fi jẹ oyè náà ni? Ọ̀rọ̀ yìí ó ga lọ́pọ̀lọpọ̀. Ẹ bá wa fi èrò ọkàn yín sábàlá àríwísí ká lè mọ ohun tí ẹ̀yin náà bá rò lórí ẹ̀. Tó tẹ́.
Lẹ́yìn náà bá mọ ọmọkùnrin tó ń jẹ́ Sam Larry, ó jẹ́ alátẹ̀lé Naira Marley, ìyẹn olórin hip hop wa. Ohun tó ṣẹlẹ̀ sí ní abẹ́ ọ̀sẹ̀ tá a lò tán yìí, ó mà ga lọ́pọ̀lọpọ̀. Bẹ́yìn gan bá rí àwọn fọ́nrán àti àwòrán náà, kódà níṣe ni èèyàn ó kígbe ìkúnlẹ̀ abiyamọ, nítorí wípé ní abẹ́ ọ̀sẹ̀ tá a lò tán yìí, òun ni wọ́n ní ó ń bọ̀, wọn ò tiẹ̀ mọ ibi tó ti ń bọ̀, ṣùgbọ́n ní alẹ́ òru ọjọ́ Friday mọ́júmọ́ Saturday, ìyẹn àná òde yìí, òun ló ní ìjàmbá ọkọ̀, ìyẹn ní ojú pópó, tó sì jẹ́ wípé ìjàmbá náà ó ga lọ́pọ̀lọpọ̀, ó pọ̀ yéye, tó sì ti mú ẹ̀mí ọ̀kan lára àwọn tí wọ́n jọ wà nínú ọkọ̀ náà lọ, tórúkọ rẹ̀ ń jẹ́ Wálé. Ṣùgbọ́n ní báyìí, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, òun gan ni Sam Larry fúnra rẹ̀ gangan wà báyìí, tí ó sì ti wà ní ilé ìwòsàn. Láwọn ènìyàn bá sọ wípé kí wọ́n máa bẹ̀bẹ̀ fún, kí wọ́n tètè máa wọlé àdúrà fún Sam Larry kí ó má bàa gbẹ́mìí mì kó tó di wípé ẹlẹ́mìí ó gbà á. Èyí pọ̀ lọ́pọ̀lọpọ̀ nítorí pé ìjàmbá náà kì í ṣe kékeré. Òun ọkọ̀ tiẹ̀ àti tirẹ́là òun ni wọ́n jọ kọlu ara wọn, tó sì jẹ́ wípé a ò mọ̀ bóyá tirẹ́là náà bóyá ó tiẹ̀ dúró jẹ́jẹ́ rẹ̀ ni tàbí ó wà lórí ìrìn. Ṣùgbọ́n ohun tá a ṣáà mọ̀ ni wípé ọkọ̀ rẹ̀, ìyẹn olómi aró ni, àti tirẹ́là kan, òun ni wọ́n jọ kọlura wọn, tọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì wà ní abala àríwísí tí wọ́n ń sọ oríṣiríṣi wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ibi ìnáwó kan tàbí ibi ayẹyẹ tàbí ibi àjọyọ̀ kan, ibẹ̀ ni ó ti ń bọ̀, tó jẹ́ pé bóyá ó sì ti ta nǹkan sára kó tó wọnú ọkọ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kódà àwọn tó wà nínú ọkọ̀ náà, ní àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn, wọ́n ní bí wọn ò bá tètè máa wọlé àdúrà fún wọn tàbí ṣe ìtọ́jú tó péye fún wọn, kò sí ẹnikẹ́ni èyí tó lè yè nínú ọkọ̀ náà, nítorí wípé ìjàmbá náà ó lágbára lọ́pọ̀lọpọ̀, kódà ó gbẹnu tán. Èyí náà la rí gbọ́ nípa ti Sam Larry. Bẹ́ẹ̀ la ṣe wá rí àwọn ènìyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí tún ní gbé ọ̀rọ̀ náà pò yẹnu wípé ohun tó yẹ Sam Larry òun ló ṣẹlẹ̀ yẹn, wípé ọ̀rọ̀ Mohbad òun ni ó fa ìjàmbá ọkọ̀ tiẹ̀ náà àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níṣẹ́ làwọn ènìyàn ti ń lọ ọ̀rọ̀ yìí mọ́ ikú Mohbad o. Èyí lágbára lọ́pọ̀lọpọ̀. Níṣẹ́ ni wọ́n tiẹ̀ wá ń sọ wípé àfi bó bá jẹ́ pé kò lọ́wọ́ nínú ikú rẹ̀, òun náà ni yóò bọ́ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àríwísí báyìí òun là ń rí lábala àríwísí tó. A gbàdúrà fún gbogbo àwọn tó wà ní orí àkéte àìsàn àti tó ní ìpín nínú ìjàmbá ọkọ̀ gbogbo pé kí Elédùà kó mú wọn lára dá ní kíákíá. Tó ó ti wá tún ṣẹlẹ̀ báyìí, Fúnkẹ́ Akíndélé òun ni wọ́n gbé wá sí orí ètò kan tí wọ́n máa tí Moráyọ̀ tí ó máa ń ṣe, ìyẹn láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní orí ayélujára. Tó ló bá gbé Fúnkẹ́ wá, bí Fúnkẹ́ ti balẹ̀ sórí ètò ló bá sọ wípé kì í máa ṣe ní agbo òṣèré gangan nìkan lòun ti kọ́kọ́ rí bílíọ̀nù náírà òun, wípé òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ mìíràn tóun tún ń ṣe yàtọ̀ sí wípé èèyàn ń ṣeré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ó ní ní bóun ṣe wà yìí, òun jẹ́ ẹni tó máa ń darí ètò lóde àríyá, òun ń talé, òun ń talẹ̀, òun tajà ní òde àti ní gbogbo ibi lòun ti máa ń bá ní tajà àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wípé gbogbo eléyìí ó jẹ́ nǹkan tí ó yani lẹ́nu, torí àwọn ènìyàn máa ń rò wípé ní ibi iṣẹ́ eré orí ìtàgé yìí nìkan òun náà ni òun ti ń ṣe gbogbo eléyìí tí òun ṣe àti rí gbogbo àwọn owó tóun rí. Oníṣẹ́ rí gbogbo àwọn eré orí sinimá tí à ń sọ wípé ó wọ bílíọ̀nù, ó wọ bílíọ̀nù yìí, ó ní lójú àwòrán nìkan lásán òun ni a ti ń rí bílíọ̀nù náà, nítorí pé àwọn sinimá gangan fúnra wọn ó ní iye táwọn náà máa gbà nínú owó náà, àti àwọn mìíràn táwọn ó tún fi owó táwọn ó tún fi tù lójú nípa àwọn eré táwọn máa ń gbé lọ sí sinimá náà. Ó ní ṣùgbọ́n ní ẹ̀yìn gbogbo yẹn wípé òun tún ní àwọn nǹkan mìíràn tóun tún ń ṣe yàtọ̀ sí wípé èèyàn ń ṣeré orí ìtàgé. Tó àṣírí yìí òun náà ní Fúnkẹ́ tú síta fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tí Rò pé bóyá iṣẹ́ eré orí ìtàgé yìí nìkan òun náà ló ń ṣe. Tó màmá wa Jaiye Kuti, ó ti fọ́gbà yángá báyìí, ó sì ti tú gbogbo àṣírí eléyìí táwọn ènìyàn ti ń gbépò yẹnu, gbogbo ohun tó ń rú àwọn èèyàn lójú lórí ayélujára, ágágá lórí eré eléyìí tó ṣẹ̀ gbé jáde tó pè ní 10 years anniversary Jaiye Kuti, ìyẹn Jaiye Paso. Ẹ ó yẹ kẹ́yìn náà mọ̀ wípé eré náà ni o, nítorí wípé màmá wa Jaiye Kuti kì í kúkú ṣe wúndíá, nítorí wípé ó jẹ́ ẹnìkan tó jẹ́ abilékọ tó sì ti bí àwọn ọmọ lọ́pọ̀lọpọ̀ kódà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò tiẹ̀ gbàgbọ́ wípé kò sí nǹkan kan láàrin àtòun àti Pasuma olórin fújì wa. Ó ní lóòótọ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ni òun àti Paso, ìyẹn Pasuma olórin fújì, Pasuma Àlàbí. Ó ní ọ̀rẹ́ ni àwọn tí kì í sì ṣe wípé bóyá nǹkan kan wà ní àárín àwọn. Ó ní òun ò fẹ́ Pasuma o. Tó ọ̀rọ̀ yìí òun náà ni ó gbé wá sórí ayélujára tó sì sọ gbogbo àwọn ẹ̀dùn ọkàn rẹ̀ nípa àwọn tó ń lọ gan ní agbo òṣèré, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn báwọn ti wà lágbo òṣèré, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ní inú wọn ò dùn síra wọn. Òun bóun sì ṣe wà yìí, kì í ṣe pé bóyá òun bá apá kan ṣe, òun ò bá apá kan ṣe, òun máa ń dá wà ní tòun ni. Ohun tó bá sì yẹ kí òun ó ṣe, òun náà ni òun máa ń ṣe. Ọ̀rọ̀ yìí òun náà ni màmá wa Jaiye Kuti ló gbé wá sí orí ìkànnì, tó sì bọ́ sí abala orí ayélujára, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ la sì ṣe rí tó yànnàná ọ̀rọ̀ náà ní tùbínùbí pẹ̀lú ẹni tó pè é fún ìfọ̀rọ̀wérọ̀, tó sì jẹ́ kí ó yé gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé eré òun ni àwọn fi ṣe. Ó ní kódà ọkọ òun mọ̀ nípa rẹ̀, kò sì sí ìbínú tàbí ìrunú kankan láàrin òun àti ọkọ òun nípa iṣẹ́ tóun ṣe, pé kódà òun gan kódà ó fọwọ́ sí i, ó sì fi gbogbo ara sí i. Èyí náà la rí gbọ́ lórí ayélujára tá a ní ká mú wá sí etí ìgbọ́ yín. Bẹ́yìn náà ò bá tì wá tẹ̀lé kànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa lọ sí ibi tó ti yẹ kẹ́ ẹ tẹ̀lé ìkànnì náà, kẹ́ bá wa tẹ̀lé ìkànnì náà, kẹ́ sì bá wa like àwọn fọ́nrán eléyìí tí ó wà ń bẹ̀. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfarabalẹ̀ yín o. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di. Àwa náà dá múròyìn náà wá fún yín, a ó máa rí yín bá, ẹ̀yin náà máa rí wa bá, a ò ní ṣaláwàtì ara wa. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Tó kò ní ju báyìí lọ lónìí, ó dìgbà kan náà.